Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbẹ̀wò látòkè apá kìíní. Àkọsílẹ̀ wa lárí nínú Genesis orí 21 ẹsẹ̀ 1. Olúwa sì bẹ̀ Sárà wò bí ó ti wí. Olúwa sì ṣe fún Sárà gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. Genesis orí 21 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Genesis orí 18. A ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14. Olúwa sì farahàn án ní igbó Mamre, òun sì jókòó lé ẹnu ọ̀nà àgọ́ ní ìmóoru ọjọ́. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó wò ó, sì kíyèsí, ọkùnrin mẹ́ta dúró lé ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí wọn, ó súré láti ẹnu ọ̀nà àgọ́ lọ ìpàdé wọn, ó sì tẹríba sílẹ̀. Ó sì wí pé, Olúwa mi, ǹjẹ́ bí mo bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ, èmi bẹ̀ ọ́, má ṣe kọjá lọ kúrò lọ́dọ̀ ọmọ ọ̀dọ̀ rẹ. Jẹ́ kí a mú omi díẹ̀ wá nísinsìnyí, kí ẹ̀yin kí ó sì wẹ ẹsẹ̀ yín, kí ẹ̀yin kí ó sì sinmi lábẹ́ igi. Èmi ó mú oúnjẹ díẹ̀ wá, kí ẹ̀yin sì fi ọkàn yín balẹ̀. Lẹ́yìn èyí ni kí ẹ̀yin máa kọjá lọ. Ǹjẹ́ nítorí náà li ẹ̀yin ṣe tọ ọmọ ọ̀dọ̀ yín wá? Wọ́n sì wí pé, ṣe bẹ́ẹ̀ bí ìwọ ti wí. Abrahamu sì yára tọ̀ Sárà lọ nínú àgọ́, ó wí pé, yára mú òṣùwọ̀n ìyẹ̀fun dáradára mẹ́ta, kí o pò ó, kí o sì dín àkàrà. Abrahamu sì súré lọ sínú agbo, ó sì mú ẹgbọrọ màlúù kan tí ó rọ̀ tí ó dára, ó sì fún ọmọkùnrin kan, òun sì yára láti sè é. Ó sì mú òrí àmọ́ àti wàrà àti ẹgbọrọ màlúù tí ó sè, ó sì gbé e kalẹ̀ níwájú wọn, òun sì dúró tì wọ́n ní abẹ́ igi náà, wọ́n sì jẹ ẹ́. Wọ́n sì bi í pé, níbo ni Sárà aya rẹ wà? Ó sì wí pé, wò ó nínú àgọ́. Ó sì wí pé, èmi ó sì tún padà tọ̀ ọ́ wá ní tòótọ́ ní ìwòyí àmọ́dún. Sì kíyèsí, Sárà aya rẹ yóò lé ọmọkùnrin kan. Sárà sì gbọ́ lé ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Abrahamu òun Sárà gbó, wọ́n sì pọ̀ lé ọjọ́, ó sì dẹ́kun àti máa rí fún Sárà bí ìwà obìnrin. Nítorí náà Sárà rẹ́rìn-ín nínú ara rẹ̀ wípé, lẹ́yìn ìgbà tí mo di ògbólógbòó tán, èmi ó ha lí ayọ̀ tí olúwa mi sì di ògbólógbòó pẹ̀lú. Olúwa sì wí fún Abrahamu pé, nítorí kí ni Sárà ṣe ń rẹ́rìn-ín wípé, èmi ó ha bímọ ní tòótọ́, ẹni tí ó ti gbó? Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ohun kan ha ṣòro fún Olúwa? Lé àkókò tí a dá, èmi ó padà tọ̀ ọ́ wá ní ìwòyí àmọ́dún, Sárà yóò sì lé ọmọkùnrin kan. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Níbi Bíbélì kíkà òní, Abrahamu rí àbẹ̀wò àtọ̀runwá tó yí ìtàn rẹ̀ padà fún rere. Fún ọ̀pọ̀ ọdún ṣáájú ìgbà yẹn, Ọlọ́run ti ṣe àwọn ìlérí fún un, ṣùgbọ́n ó sì ń dúró de àmúṣẹ wọn. Aya rẹ̀ Sárà ti sọ ìrètí nù pátápátá. Síbẹ̀, lẹ́yìn àbẹ̀wò àtọ̀runwá náà, ẹ̀rín tẹ̀lé. Fún àwọn ọjọ́ díẹ̀ tó ń bọ̀, màá jíròrò sí i nípa àbẹ̀wò àtọ̀runwá. Ó ní ohun kan tó ṣe pàtàkì nípa àbẹ̀wò tí Ábúráhámù ní ìrírí. Bíbélì sọ pé Olúwa ṣàbẹ̀wò sí i, ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí àwọn ọkùnrin mẹ́ta. Mo gbàgbọ́ pé ọ̀kan nínú wọn jẹ́ Ọlọ́run fúnra rẹ̀, nítorí pé tí ó bá Tí o bá kà á dáradára, wà á rí i pé Bíbélì tọ́ka sí ẹni tó ń sọ̀rọ̀ láàárín wọn gẹ́gẹ́ bí Olúwa, bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18 ẹsẹ̀ 13. Èyí túmọ̀ sí pé olùbẹ̀wò àtọ̀runwá rẹ̀ lè jẹ́ Ọlọ́run fúnra rẹ̀. Fún àpẹẹrẹ, nínú ìwé Kíróníkà kejì orí 1 ẹsẹ̀ 6 sí 12, Ọlọ́run fúnra rẹ̀ ni ó farahàn Sólómọ́nì. O lè sọ pé, báwo ni mo ṣe lè retí Ọlọ́run fúnra rẹ̀ láti bẹ̀ mí wò? Nínú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 1, Bíbélì sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ náà sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Olùbẹ̀wò àtọ̀runwá rẹ lè jẹ́ ọ̀rọ̀ náà. Nínú orin Dáfídì orí 47 ẹsẹ̀ 20, Psalm 107 verse 20, Bíbélì sọ pé Ọlọ́run rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. Nínú ìwé àwọn ọba kìíní orí 17 ẹsẹ̀ 2, Bíbélì sọ pé ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Èlíjà wá. Bẹ́ẹ̀ náà ni nínú ìwé àwọn ọba kìíní orí 18 ẹsẹ̀ 1, ọ̀rọ̀ Ọlọ́run tún dé bá Èlíjà pẹ̀lú àṣẹ kan. Kò sí ìfarapamọ́ mọ́. Mo gbàdúrà pé ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣàbẹ̀wò sí ọ lónìí ní orúkọ Jésù. Àwọn kan ti gbàdúrà tí Ọlọ́run sì ti gbọ́ wọn, síbẹ̀ wọ́n ń dúró dè wọ́n láti kàwé Bíbélì wọn kí wọ́n lè gba ọ̀rọ̀ tí ó ti rán sí wọn, láti pàdé àìní wọn àti láti yanjú ìṣòro wọn. Nígbà tí Ọlọ́run bá rán ọ̀rọ̀ rẹ̀, ìwòsàn àti ìdáǹdè máa ń tẹ̀lé, àti ohun gbogbo tó dàbí ẹni pé kò ṣeé ṣe yóò di ohun tó ṣeé ṣe ní kánkán. Ṣé o mọ̀ pé Ọlọ́run ti rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ tẹ́lẹ̀ àti pé ọ̀rọ̀ rẹ̀ sọ pé ó ti pèsè fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo, bí a ti rí nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 19. Olùfẹ́, o kò ní láti dúró de ìsọjí àgbàyanu tó tóbi tàbí ìsìn iṣẹ́ ìyanu tó ń bọ̀ láti ní àbẹ̀wò Ọlọ́run, àbẹ̀wò àtòkèwá. Ọlọ́run ti rán ọ̀rọ̀ rẹ̀ sí ọ tẹ́lẹ̀, ó sì lè ní ìrírí ìfọwọ́kàn Ọlọ́run nípasẹ̀ bí o bá ṣe ń farakínra pẹ̀lú àwọn ojú ìwé Bíbélì rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run gbé agbára rẹ̀ wọ̀, máa lò ó déédéé, o kò sì ní pàdánù àkókò àbẹ̀wò àtọ̀runwá rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí. O lè ní ìrírí látọ̀run wá pẹ̀lú Ọlọ́run nípa ṣíṣe àṣàrò nínú Bíbélì lọ́nà tó tọ́. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kejì orí 21 títí dé orí 24. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi Olùgbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.